Ó ga o, ẹ̀kọ́ tí wàá ń fi ojú mímu hàn báyìí. Èmi àti ìwọ tí wàá ń rí òtítọ́, òtítọ́ tí wàá ń fi ara hàn kedere. Wọ́n ní tí irọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí lòtítọ́ máa bá. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá gidi, mi ò sọ half Yorùbá o, ìwọ tó jẹ́ Íbò tó wá jẹ́ Yorùbá, or ìwọ tó jẹ́ Fúlàní tó jẹ́ Yorùbá, or tó jẹ́ Fúlàní tó jẹ́ pé bàbá tó bí bàbá ẹ ilẹ̀ Yorùbá náà bí sí, mi ò sọwọ́. Mo ń sọ àwọn 100% ọmọ Yorùbá gangan, ọmọ ọkọ gangan. Ẹ rí wípé wọ́n ti ń fi ọwọ́ ọlá gbá àwọn oníṣẹ̀ṣe lójú. Ẹ rí wípé nǹkan tó wà ńlẹ̀ yìí, ẹ rí wípé kì í ṣe kékeré mọ́. Ìwọ tó bá rí nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù lénìí, ìyẹn nílùú Ìlọrin, tó rí wò, gbogbo nǹkan tó rí wò ń bẹ̀ yẹn, gbogbo nǹkan tí àwọn mùsùlùmí tó wà nílùú Ìlọrin tí wọ́n ṣe lénìí, mi sọ pé gbogbo mùsùlùmí ìlú Ìlọrin o, àwọn tó wà ní kóòtù yẹn tí wọ́n fi ọwọ́ sí bí wọ́n ṣe gbé Tani Ọlọ́run sí prison. Ẹ wo behaviour sí wọn lénìí, ẹ wo ìwà wọn lénìí, ẹ dúná, ṣé ìwà yẹn jọ ìwà Muhammed ṣá? Ṣé bí Muhammed ṣé bó ṣe kọ́ wọn ni wọ́n ṣe hùwà lénìí yẹn? Ó kọ́ wọn ní jàgídíjàgan. Because mo fẹ́ sọ nǹkan kan fún yín o, ẹ wo ìwà tán wù lónìí yẹn, bí àwọn Fúlàní ilẹ̀ Haúsá ṣe máa ń ṣe gẹ́lẹ́, ìwà wọn ò yàtọ̀. Àbí ṣé mo parọ́ ni? Táwọn Fúlàní tẹ́ bá gbọ́ tán bá fẹ́ ṣe nǹkan kan ní north side yẹn, ẹ máa máa gbọ́ tán máa máa pariwo Allahu Akbar, tí wọ́n máa máa wé búsú, tán máa máa sọ̀kò, tán máa máa ṣe many things. Bí ẹ̀zálẹ̀ báwọn náà ṣe ń ṣe gẹ́lẹ́ nìyẹn. Kò yẹ kó jọ mí lójú. A ti rí nínú fídíò lórí ayélujára tí wọ́n ń sọ wípé àwọn kì í ṣe Yorùbá. Ah! Òun ni mo ṣe kọ́kọ́ sọ wípé ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá, 100% ọmọ Yorùbá tẹ́ kì í ṣọmọ àlè. Ṣé ẹ rí wípé a ti wà nínú oko ẹrú ẹ̀sìn? Ẹ̀dùnà, ṣé Mùsùlùmí ṣẹ̀ṣẹ̀ délẹ̀ Yorùbá ni? Inú ẹ̀sìn Mùsùlùmí náà ṣàbí àwa sí. Nígbà tí wọ́n ń ṣe Mùsùlùmí, nígbà táwa wà ní kékeré, wọ́n ṣe Mùsùlùmí báyìí. Káwa máa jà débi pé à ń jà fọlọ́run, a fẹ́ para wa. Ẹ mọ nǹkan tán ṣe ń bẹ̀ yẹn lénìí ni. Táwọn oníṣẹ̀ṣe bá ṣe báwọn ṣe ṣe lénìí, ìwọ kan imagine gbogbo nǹkan táwọn Mùsùlùmí yẹn ṣe lénìí, àwọn oníṣẹ̀ṣe yẹn tí wọ́n lọ síbẹ̀, tí wọ́n lọ sí kóòtù yẹn láti lọ yẹ brọ́dà wọn Ta lọ́lọ́run, láti lọ yẹ sí. Nǹkan tí àwọn Mùsùlùmí ṣe ń bẹ̀ lénìí, àwọn Mùsùlùmí alákatakítí yẹn, táwọn oníṣẹ̀ṣe náà bá ṣerú ẹ̀ padà sí wọn, ṣé ẹ rí pé ogun ti ṣẹlẹ̀? Ṣé ẹ rí pé wàhálà ti dé? Ó yá, wá béèrè lọ́wọ́ mi, ẹ̀sìn wo gangan ẹ̀sìn ní ẹ̀sìn tó wá látọ̀dọ̀ Elédùmarè? Ẹ̀sìn wo gangan ní ẹ̀sìn ìfọ̀kànbalẹ̀? Nítorí wípé Elédùmarè ìfẹ́ ni, ìfọ̀kànbalẹ̀ ni. Nínú ẹ̀sìn méjèèjì lénìí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo ní ẹ̀kọ́ ti fi ojú mímu, ó ti fi hàn. Nítorí pé Elédùmarè tó dá ayé àti ọ̀run tèmi mọ̀, onísùúrù ni, oní ìfẹ́ ni. Ẹ wá wo àwọn tó sọ wípé àwọn ń jà fún Allah. Ẹ jẹ́ náà, ẹ jẹ́ ká jọ bí àwọn tó sọ pé àwọn ń jà fún Allah. Ṣé rí pé kì í ṣe pé nǹkan títa lọ́lọ́run tó ṣe ni wọ́n ń jà fún o. Wọ́n ní ìgbìnrin ọ̀tẹ̀ ni. Bá a ṣe ń pàkan nìkan mírú. Ìgbìnrin ọ̀tẹ̀ lélẹ́yìí o. Eléyìí ò ń sọ̀rọ̀ wípé wọ́n bú mi, mo bú ẹ mọ́. Nǹkan tó wà lẹ́yìn ti ju ọ̀rọ̀ pé wọ́n bú mi, mo bú ẹ lọ. Nítorí pé a ò kì í ṣẹ̀ṣẹ̀ ń búra o. A ti wà lórí Facebook yìí, ó ti tójọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ ni, àìmọye nínú àwọn ẹ̀sìn Mùsùlùmí tán ti búra wọn, tán ti búra wọn tí ń ṣe bí èbúbú kékeré, tí wọ́n ti fẹ̀dí ara wọn síta, wọn ò gbéra wọn lọ ilé ẹjọ́ kò tó báyìí. Òun ni mo ṣe ń sọ wípé ìwọ tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó pera ẹ ní Mùsùlùmí, Mùsùlùmí tiẹ̀ yàtọ̀ sí tiwọn o.
Kí ni mo sọ? Mùsùlùmí tiẹ̀, ọmọlúàbí ni ìwọ fi ṣe nítorí pé o jẹ́ ọmọ káàárọ̀ oòjíire. Ṣé wo ò rí pé àwọn ò fi ọmọlúàbí ṣe mùsùlùmí tiwọn ni? Òun ni mo ṣe sọ wípé nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ. Wọ́n kàn gbé sójú wípé ta lọ́lọ́run bú wọn, nǹkan tó ń jà fún wà nínú wọn, àní kó máa rókì lọ́kàn wọn. Àwọn ọlọ́pọlọ, àwọn olóye èèyàn ti mọ nǹkan tó ń jà fún. Ah! Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù lénìí. Kí la gbé, kí lẹ jù? Kí ni ta lọ́lọ́run? Kí ni nǹkan tó ṣe? Nǹkan tó ṣe tí ó fi deserve irú nǹkan báyẹn? Móye ìgbà tí ta lọ́lọ́run tó ti wà ní custody àwọn ọlọ́pàá ni, lẹ́ni tí ò jalè, tí ò pààyàn, tí ò ṣe nǹkan kan. Ẹ wá ń sọ fún wa wípé ẹ ń jà fún Ọlọ́run. Ẹ wá ń sọ fún wa wípé ẹ̀sìn yín ni ẹ̀sìn àlàáfíà. Àlàáfíà dà nínú ẹ̀sìn yín bá? Ẹ sọ fún mi. Àwọn tí àlàáfíà wà nínú ẹ̀sìn wọn, gbogbo àwa ayé rí wọn lénìí. Ẹ wo àwọn oníṣẹ̀ṣe, wọ́n dúró jẹ́, wọ́n fọmọlúàbí sí i, wọ́n fi ìfẹ́ sí i. Ìyẹn gangan la ń pè ní ẹ̀sìn Elédùmarè. Elédùmarè ò kì í sí níbi jàgídíjàgan. Ṣé ẹ rí i pé àpò ara yín lẹ ń jà fún? Allah tẹ claim pé ń jà fún gan kò mọ̀ yín rárá. Kí ni mo sọ? Kò mọ̀ yín rárá. Ẹ̀yin oníṣẹ̀ṣe, mo fẹ́ béèrè nǹkan kan ná, ẹ jọ̀ọ́, ṣé kò sí nǹkan kan tó jẹ́ agbára àwọn baba ńlá wa lọ́wọ́ yín mọ́ ni? Ẹ dúró, ṣé kò sí nǹkan tó ń pè ní ṣẹ̀ṣe mọ́ ni? Nítorí pé gbogbo àwọn tí wọ́n wà ńbẹ̀ yẹn lénìí, oníṣẹ̀ṣe ni wọ́n. Ó dáa bí wọ́n ṣe ní sùúrù, ṣùgbọ́n sùúrù náà tó bá ti ń pọ̀ jù náà, ó tiẹ̀ jẹ́ bí nǹkan kan. A ní oríṣiríṣi nǹkan, bó jẹ́ oyin, oyin lásán, ẹ da oyin sí wọn láàárín. Gbogbo ẹnu tí wọ́n fi ń ṣépè yẹn, tí wọ́n fi ń sọ̀rọ̀ yẹn, kóyin ta wọ́n, ṣé kò sóyin mọ́ ni? Ẹ lè rọ̀jò kójò, òjò kó kàn déédéé máa rọ̀ kó máa pa wọ́n níbẹ̀ yẹn ni. Ẹ dúró ná, ṣé kò sí èdì mọ́ ni? Kẹ́ ẹ rán èdì sáàrin wọn kán dẹ̀ máa ṣera wọn. Nítorí pé ọ̀rọ̀ ẹ̀yin oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá gan ò fẹ́ yé wa mọ́. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Wọ́n ní tá a bá lóògùn kà lọ́wọ́, tá a bá fi dán ọmọ ìyá ẹni wò, ọmọ bàbá gan ò ní bẹ̀rù ẹni. Ó dàbí wípé ẹ ti fìlà ọmọlúàbí yìí, ó ti ń pọ̀ jù. Àní kẹ́ ẹ bá wọn jà, wọn ò ní rí pé ń bá wọn jà. Ṣé tí oyin bá kàn déédéé jáde tó bẹ̀rẹ̀ sí ta wọ́n, wọ́n mẹni tó rán oyin sí wọn ni? Àbí kò sí? Nígbà táwa wà ní kékeré, gbogbo orú nǹkan báyìí làwa bá. Ẹ dúró, ṣé kò sẹ́ni tó ní lọ́wọ́ mọ́ ni? Ṣé gbogbo àwọn olóṣèlú dẹ̀ ti fi owó ra gbogbo àwọn tó ní agbára àwọn baba ńlá wa? Wọ́n ti fi owó rà wọ́n sọ́dọ̀ tiwọn ni? Sáwọn olóṣèlú nìkan ni àwọn tó ní oògùn yẹn gangan tán ní lọ́wọ́? Ṣáwọn olóṣèlú nìkan náà ń ṣiṣẹ́ fún ni? Ṣẹ́yìn ò rí wípé ìyà ń jẹ ọ̀rẹ́ ẹ, ó wá fi ń rẹ́rìn? Ó mọ̀ pé ìyà tí ń jẹ ìwọ náà ni. Ìwọ tó jẹ́ ọmọ Yorùbá, tó pera ẹ ní Muslim tàbí Christian, tó wá wò pé nǹkan tó wà ńlẹ̀ yóò kàn ẹ́, ṣé wo mọ̀ wípé ta lọ́lọ́run yìí, iṣẹ́ àwọn onílẹ̀ ló ń ṣe? Ó ń jà fún ẹ̀sìn ilẹ̀ Yorùbá, ó ń jà fún nǹkan tí Elédùmarè fún ìran Yorùbá, kò fẹ́ kó parun. Ó wàá mọ̀ pé ìwọ àtèmi náà ló ń jà fún. Aláwọn tí ẹ̀yin fẹ́ máa farawé yìí, wọn ò ń ṣe ti ẹ̀sìn, wọn ò fi ṣe ti ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ní agenda tiwọn. Nítorí wípé tó bá jẹ́ wípé abúra wa àbúra wa ni, kò yẹ kó tó báyìí. Ẹ wò bí wọ́n ṣe jáde ní thousand nítorí ẹnìkan, nítorí pé ẹ ń jà fún Ọlọ́run yìí. Ọlọ́run tẹ́ ẹ dẹ̀ ń jà fún kò mọ̀ yín, Allah ò mọ̀ yín. Nítorí pé mo nígbàgbọ́ láwọn tó ń sin Allah gidi, bẹ́ẹ̀ ni tó ń sin ti tán sìn gidi, Allah ò lè ní irú inú báyìí. Ara yín lẹ́ ń jà fún. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ jí kẹ́ ẹ má sùn. Ẹ ti wà nínú ogun ẹ̀sìn, ẹ ti wà nínú ìgbèkùn ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni, ẹ dúró ná. Elédùmarè tèmi mọ̀, ìfẹ́ ni. Níbi tí ò bá ti sí ìfẹ́, kò sí Elédùmarè. Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n wá ń sọ fún wa wípé àwọn ń jà fún Ọlọ́run yìí, ǹjẹ́ Ọlọ́run mọ̀ wọ́n? Tó bá jẹ́ wípé, mo tún repeat ẹ̀, tó bá jẹ́ wípé bí àwọn alákatakítí Ìlọrin ṣe ṣe lẹ́nìí, ìdẹ́ ṣe ní nìkan náà ti ń ṣe látìgbà tán ti ń lọ sí kóòtù náà ti ń ṣe nǹkan tán ń ṣe, ṣùgbọ́n tèní ló le jù. Àdẹ̀tí ìmẹ́lẹ̀ tó tún máa ṣe ní kóòtù tó ń bọ̀. Tó bá jẹ́ wípé bí àwọn mùsùlùmí alákatakítí bí wọ́n ṣe gbé ọwọ́, bí wọ́n ṣe ṣe lénìí ni àwọn oníṣẹ̀ṣe náà làwọn náà gbé ọwọ́ ni, ṣé mọ̀ pé wàhálà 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 tí máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká jọ wá bira wa, ẹ̀sìn wo gan wá ní ẹ̀sìn àlàáfíà? Ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀. Tí ẹ bá mọ òótọ́, tẹ́ ò tẹ̀lé òótọ́ yẹn, tí gbogbo yín lọ sídìí irọ́, ṣé wá rí òótọ́ yẹn ò lè change láíláí. Òótọ́ yẹn máa remain ní òótọ́ ni. Àwọn tó mọ òótọ́, tí wọ́n mọ ẹ̀sìn gidi, àló ẹ̀kọ́ tí ń fi ojú mímu ó ti fi ń hàn. Àwọn onílẹ̀ tí ń ṣiṣẹ́, wọ́n ti ń jẹ́ kí àwọn ọmọ Yorùbá máa mọ ọ̀nà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ jí kẹ́ ẹ má sùn. Ah, a ti wà nínú bondage ẹ̀sìn, a ti wà nínú slavery ẹ̀sìn. À ń sọ fún yín wípé àwọn Muslim ló ní Nàìjíríà. Ẹ rò pa ń parọ́ ni? Ṣẹ́yìn ò ti rí ni? Kí ni ta lọ́lọ́run ṣe tó fi deserve nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́? Ẹ mọye ọjọ́ tó ti lò ń bẹ̀ láì pààyàn. Ẹ wo arákùnrin tó dìde nílùú Ìlọrin, tó lọ bá ìyá kan nínú ṣọ́ọ̀bù, tó halẹ̀ mọ́ ìyá yẹn, tó ń threaten ìyá yẹn, tó lòun fún ìyá yẹn ní ọjọ́ báyìí báyìí, ó gbọ́dọ̀ fi agbègbè yìí sílẹ̀. Máa yẹn, wọ́n máa ti fi máa yẹn sílẹ̀ lẹ́ni tó ń threaten èèyàn. Ó mà ṣe o, níbo lòfin wà nílùú yìí? Ṣùgbọ́n tí ẹ̀yin tí ẹ ní òfin ayé, tẹ́ ẹ bá sọ wípé ẹ̀yin ò ní dá bó yẹ kẹ́ ẹ ṣe dá ẹjọ́, ọba tó dá ayé àti ọ̀run á dá ẹjọ́ yìí o. Bẹ́ẹ̀ ni o, ọba tó dá ayé àti ọ̀run á dá ẹjọ́ yìí.